Chief Imam of Ọ̀yọ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ kọ́ lọ́rọ̀ mi púpọ̀ ni wọ́n. He confided in me níjọ́ kejì ìjọ́ tí bàbá kéde pé gbogbo àwọn méjèèje tó kù làwọn ti jọ sọ̀rọ̀. Gbogbo pé kò sẹ́kẹ̀ nìkan. Bàbá, Ọlọ́ni ń bá yé tó o. Àmọ́ mọ̀ràn mi fún yín ni pé gbogbo ń tẹ́ ẹ bá ń ṣe tí ń fi ń rí báyìí, kò rí báyìí lọ́pọ̀lọpọ̀ lù. Ẹ dákun, ẹ lọ múra sí i. Ara ń tẹ́mi sí rò pé ń ṣe òun náà lélẹ́yìí tọ́lọ̀ ń gbé tàyé o. Ẹ constitute committee, ẹni wọ́n lọ yan ìmáàmù tọ́lọ̀ ń bá yàn wá, wọ́n sì gbélé lọ́wọ́ ẹ̀ dárú. Ọlọ́run ní bẹ̀rọ̀ tí yín náà rò. Ara ń tẹ́ máa ṣe nù gbogbo bí Ọlọ́run bá ti níbẹ̀ lòún wà, ibẹ̀ ni ẹ máa wà bàbá. Gbogbo ẹni tí ń bá ń dóńbi tọ́lọ́run wà, Ọlọ́run ní kù lẹ́yìn tẹ̀ náà. Mo gbọ́dọ̀ tó fi nǹkan kan kún pé eléyìí ló ṣe ẹlẹ́ẹ̀kejì láti ìgbà tẹ́mi tí ń ṣe wáàsí, tí ń ṣe wáàsí ní ẹ̀ẹ̀mejì láyè kan náà. This will be just the second time. Èyí sì sọ̀tàn kí ló fa the first time. Tẹ́lẹ̀ wá ń jẹ́ ẹlẹ́ẹ̀kejì ẹ̀. Wọ́n ní wá ṣe wáàsí níbì kan nílẹ̀ Yorùbá ń bì náà. Wọ́n wá ní Sultanu Sokoto ń bọ̀, ọba Kánò ń bọ̀, àtàwọn lọ́balọ́ba àtàwọn èèyàn ńláńlá mi. Àwa wà níbi tá a ti ṣe wáàsí yìí, aago 10, Sultanu fẹ́ dé, wọn ò tí ì dé, pléènì wọ́n ṣẹ̀ṣẹ̀ balẹ̀, kò tí ì balẹ̀. Ọ̀dà aago 11, nígbà tí ń lọ bí aago 12, mo ní ẹ wá, a gbọ́dọ̀ bá ń sọ̀rọ̀ Ọlọ́run kásìkò òun ó tó kápá ń sọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ èṣù lèyí wò. Ọ̀rọ̀ Ọlọ́run tí ọba ní mú wa dìde lásìkò ká lọ kírun, èyí ò sọ̀rọ̀ Ọlọ́run mọ́. Mo ní àbẹ̀rẹ̀ wáàsí. Àwa bẹ̀rẹ̀ wáàsí náà. Bí mo ti ń ju máikrófóònù kalẹ̀, làbá gbọ́ girigirigiri. Kí ló dé? Wọ́n ní Sultanu ti dé, ọba Kánò ti dé. Àní wọ́n máa wọlẹ̀, wọ́n jòkó. Àwọn bàbá wa Kúnlé Sẹ́ni, wọ́n bẹ̀ ń jòkó ń jọ náà mọ́ rántí. Nígbà Sultanu wá dìde, kẹ́ ẹ máa wo irú ẹ̀ náà ni bàbá Aláàfin ṣe lónìí lọ́rọ̀ létí. Kọ́bọ̀ pé ẹdúró dè mí, mo tún fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kejì. Ọlọ́run ní padà lẹ́yìn yẹn o. Nígbà Sultanu wá jòkó tán, wọ́n wá rí wọ́n ń bá prógráàmù lọ, Sultan wá pé àwọn òsè wà sí mẹ́rin. Mo ebi ẹni Professor Aláhùn sí wá sí, kò sí wá sí mẹ́ni. Àwọn ló ti ṣe wá sí kẹ́ tó dé. Sultan ní ẹ bá ń gbé microphone. Professor ó tún wá sí sí. Mo ló ti dàṣẹ́ nínú. Ó ti dàṣẹ́ rẹ́nu. Àfìgbà mo tún wà sí ìṣèjọ́ náà. Àwọn ọba dáadáa nù tó fẹ́ gbọ́rọ̀ lọ. Àwọn bàbá ń bẹ nínú ilé, àwọn náà mo bá sọ̀rọ̀ ń pàtàkì. Wọ́n tún wá gbọ́ pé mo wà yàn yín, a tún bẹ̀rẹ̀ wá sí fún àwọn tó wà níbí yìí. Wọ́n náà láwọn náà ń bọ̀, àwọn náà ń bọ̀ wá gbọ́ wá sí. Bàbá tó fún mi lówó, Bándélé, ṣé kágbà ṣé ẹ ní gbé lórí social media pé ọ̀rá wa fún òtún náà? Àwọn èèkọ́ ní àìkọ́ ní ọba bọ̀ wá o. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì kìí tọrọ. Kọ́dà bí yẹn bá wá fún Ànábì, bọ́ bá ní sàárà ni kò ní gbà. Àmọ́ bọ́ bá lẹ́gùn ni, Ànábì ọgbà yọ̀dà kó. Èmi tèmi náà dùn láti gba ẹ̀bùn bàbá wa Aláàfin Ọ̀yọ́. Ẹ dákun, on the more serious note. Inú mi dùn púpọ̀ pẹ̀lú ohun tí mo bá lọ́dọ̀ bàbá wa Aláàfin. Dáadáa Ọ̀yọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Gbogbo ẹni tí ń bá ń ṣe tọ́lọ́run, Ọlọ́run ó ṣe tiẹ̀. Ẹ̀yin ẹ sá máa kó òǹbí tọ́lọ́run bá wà. Gbogbo ọjọ́ tí wọ́n bá ti ń júwe fún yín pé ìdí Ọlọ́run wà ní o, ntọ́lọ́run fẹ́ ni o, bọ́lọ̀ ti fi á gbé kà ní o, ẹni bẹ́ẹ̀ náà lọ́tẹ̀ yín lọ́rùn bẹ́ẹ̀ ti ṣe.
Bẹ́ẹ̀ bá ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ní padà lẹ́yìn ní láíláí. Ara tí mo bá bàbá sọ nínú ilé kẹ́ gbọ́, mo ní a máa gbọ́ pé Ọ̀yọ́ ló làṣà, Ọ̀yọ́ ló lè ṣe, àwa rí pírátíkà rẹ̀ lónìí. Ilé èmi ti ń lọ bí wọ́n ti ń wí láwà ní ìmáàmù, ẹ̀mí ò rí bí tí ìmáàmù ti gbọ̀ pariwo. Bàbá tó fún ìmáàmù lọ́pa àṣẹ. Ṣé wàá mọ̀ tó mọ̀ ní bàbá wí o, ẹ̀yin ló kù tí mo fẹ́ dájú ọ̀rọ̀ kọ o. Bẹ̀rẹ̀ látòrí gbogbo àlùfáà Ọ̀yọ́. Bàbá Aláàfin sọ pé àṣẹ ọ̀rọ̀ ẹ̀sìn, àṣẹ ọ̀rọ̀ ẹ̀sìn nílùú Ọ̀yọ́ yìí, ta ni wọ́n láwọn gbé ilé lọ́wọ́? Ó ń gbọ́ o, ẹwí lẹ́ẹ̀kan sí o. Ṣẹ́ẹ̀jì orí bẹ́ẹ̀, ẹ̀jì orí bẹ́ẹ̀, ẹ̀jì orí bẹ́ẹ̀. Èmi náà wá fi dá yín lójú. Bí ẹ bá gbà kí báwọn bàbá wa láàfin ti láwọn fẹ́ yìí ká sí ọ̀rọ̀ ẹ̀ tó wà lọ́wọ́ bàbá wa ìmáàmù. Bàbá wa ìmáàmù tí mi mọ̀ yìí, Ọlọ́run ò ní ṣì wọ́n lọ́nà. Wọn ò ní kó yín lọ bí tí Ọlọ́run ò lọ́wọ́ sí. Bi'idhnillahi ta'ala. Nítorí ń wí bẹ́ẹ̀, mo ti sọ dí kan nínú ilé tó sọ mí nísìnyí. Ara tí mo mọ̀ ń pa the Grand Chief Imam of Ọ̀yọ́ land, Ọ̀yọ́ Kingdom. Mo ló di 40 ọdún ó di mẹ́rin, ó di mẹ́rin. 36 solid years tèmi àti ìmáàmù ti já lájọṣepọ̀. Ara tí mo mọ̀ tí mo lè jẹ́rìí rẹ̀ ń bí gbogbo nípa ìmáàmù yín lọ́yọ̀ọ́, òun ni pé ẹni tó kíw tí kíw kápá rẹ̀ ìmáàmù. Ẹ̀yìn pé gbọ́ mi yé. Ọ̀pọ̀lọpọ̀ tó kéwú ni wọ́n ń wà bí ìgbà tó bá wọn kápá kéwú. Ìbí wọ́n bá wù wọ́n ni wọ́n yí kéwú lọ. Ìbí wọ́n bá wù wọ́n ni wọ́n lọ àyà Kùránì lọ́rùn lọ. Àmẹ́ni Ọlọ́run bá ní ó kéwú kíkéwú kápá ẹ̀. Ẹ jẹ́ ń fún yín láṣìírí kan. Bẹ́ẹ̀ bá fẹ́ gba nǹkan kan lọ́wọ́ bàbá ìmáàmù, ẹ sá ti pé àyà Kùránì kan wí báyìí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni ẹni tí kéwú kápá nù. Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe ìmáàmù yìí, àtàwọn àtàwọn àtẹ̀yìn náà, Ọlọ́run ní jára padà sí ìlú. Bàbá wa jẹ́ bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé nínú òfin ẹ̀sìn, ẹ̀yin àlùfáà ní ń bá sọ̀rọ̀ ń pàtàkì. Òun ni as-sam'u wa ta'a. Bàbá rí aláṣẹ, aláṣẹ gbogbo Ọ̀yọ́ ló jókòó yìí. Aláṣẹ gbogbo Ọ̀yọ́ ni mo wá gbé àṣẹ ọ̀rọ̀ ẹ̀sìn léta ni lọ́wọ́, lé Grand Chief Imam Ọ̀yọ́ lọ́wọ́. Ẹni ọba takò máa mú ọta pàṣẹ Ọlọ́run. Lópin ìgbà tí máàmù náà ní pàṣẹ tọ́lọ́run ò wí, mo sì ti àṣọ yín lè yẹn pẹ̀lú ògo Ọlọ́run. Ìmáàmù wa yìí ń bẹ nú àwọn tó ju Abubakar Siddiq, ọ̀gá wa àgbà radiyallahu anhu. Abubakar Siddiq bó ti mọ kéwú tó nì, wọ́n wá bí Abubakar nítumọ̀ èèwọ̀ kálímọ̀ ẹ̀yọ̀ kan náà Al-Qur'ani. Níbi tọ́lọ̀ ń sọ̀rọ̀ ẹ̀dọ́ tó ní wà fakihatan wa Abba mata'an lakum. Wọ́n ní ya khalifata Rasulillahi sallallahu alayhi wa sallam, mal abdu, mal abdu, kí lọ́lọ́run pè ní Abu ní à? Abubakar ní ayyu sama'in tudhilluni wa ayyu ardin tuqilluni in qultu fi kitabillahi ma la a'lamu. Abẹ́ sẹ́mà wo ni ó gbà mí? Orí ilẹ̀ wo ni tẹ̀? Bí n bá sọ nǹkan kan tí ń mà nípa ọ̀rọ̀ Ọlọ́run. Àróyà Nábì wò. Ọ̀pọ̀lọpọ̀ tí Ń da ẹ̀sìn rú, kódà ń da ayé rú lónìí. Púpọ̀ ọ̀rọ̀ wà lọ́dọ̀ ẹ̀yà àlùfáà o, ẹ má bínú o. Látàrí pé a kò la kí lọ́lọ́run fẹ́ á wí, èwo ni ọ̀fẹ́ á wí. Ẹjá wa náà ju àwọn tó yá jọ yìí. Èyí tá a bá mọ̀ kó wí, èyí tí ọba mọ̀ kó pa àti mọ̀ kéré èèyàn fọ́ igbé èèyàn ga ni. Ebe gbọ́ pé Mọ́mù Máàlìkí lágbà gbogbo àfáà ibi àwà yìí, gbogbo West Africa, ọmọ kéwù Mọ́mù Máàlìkí ni wá. Wọ́n ní wọ́n wá bá Ìmáàmù Máàlìkí ń jọ kan. Àwọn èèyàn wá ń bí ń béèrè ẹ̀sìn, wọ́n bí lórí 40. Ìmáàmù Máàlìkí ní mẹ́rin lè sí ẹ̀ ń bẹ́lẹ̀ àti ìmọ̀ 36 answers. Ọwọ́ àjọ àwọn tó wá béèrè pé ẹ̀ mọ̀ bí a ti wá ní láti ilẹ̀ Iraq lọ́hùn, over 1,000 miles away. Àwọn adé ẹ̀ wá ń pé láàdìrí, ẹ̀ wá ń pé àti ìmọ̀ yóò ẹ pé kí ni máa mú àwọn àlùfáà tó bẹ̀rù Ọlọ́run, àwọn àlùfáà tí kíwú kápá wọn, tí wọ́n mọ̀ pé àwọn ọlọ́ jẹ́jọ́ lálùkìyámà gbogbo ń táwọn bá wí. Èyí ò ní òsí mọ́ gbogbo ń tẹ́ ń gbọ́ lórí social media àwọn ọ̀run lónìí wọn. Ìmáàmù Máàlìkì ni mẹ́jọ ọmọ nínú ilé mi yìí ló ti sọ pé Máàlìkì ló wọn ọ̀mà bọ́ bá dé ọjà Mẹ̀dínà tí gbogbo èèyàn pé ọwá kéde ń bẹ̀ pé inna Malikan la yadri. Àbí Máàlìkì ní ọ̀rọ̀ ẹ̀sìn olóhùn ọ̀mà. Ẹ dákun, èyí ò lékún kò Máàlìkì ní àbójútó wàláyé ó lékún kò Máàlìkì. Inú tọ́lọ̀ ń ṣe fún Máàlìkì lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí. Máàlìkì kọ tírà, ó pè ní Al-Muwatta, èyí táwọn bàbá wa máa ń pè ní Muwatta. Àwọn èèyàn wá rí i pé tírà yìí máa ń gbajúmọ̀, òun kálukú tó ní kálà nínú wa ń lọ sí tírà àwọn náà ń pè ní Al-Muwatta. Fabadala min an najida muwatta'an wahidan fa idha bina najid muwatta'at. Ọba di pé àwọn Muwatta bá pọ̀ lù. Ẹni ọjọ́ ànípò tíró àwọn bàbá wa yìí wà ń jọ náà, òun ni khalifa gbogbo mùsùlùmí, òun láláṣẹ gbogbo òlú. Bí àwọn bàbá wa ti ṣe fún mọ́mú Ọ̀yọ́ yìí, bẹ́ẹ̀ la khalifa àjọ náà gbé gbogbo àṣẹ ọ̀rọ̀ ẹ̀sìn, ó gbà pé Máàlìkí làgbàfà. Ó wá ké sí Máàlìkí pé n tó kù ni pé mú àtá, mú àtá, mú àtá, àwa dá mú àtá gidi mọ̀mọ́ yàtọ̀ fún pàǹdà. Òun ó issue ordinance, òfin tí ó sọ pé òun proscribe gbogbo tíra tí wọ́n bá sọ ní Muwatta, àyàfi Muwatta al-Imam Malik. Ẹ̀yin àfá àbẹ́ bá gbọ́yìn lónìí, kílẹ̀ yóò sì ẹ̀ ní pé ìdòlẹ́ kéde bàbá ṣé orí rédíò ní ká lọ àbórí tẹlifíṣàn àbí social media kí wọ́n pé àfáà mi ò gbọ́dọ̀ sọ̀rọ̀ máa pè mí nìkan. Gbogbo àfáà tí máa ń ronú bẹ́ẹ̀ ń jí fèsì ní kò jí sí Ọlọ́run. Kí ni reaction Máàlìkí ń gbé yìí? Máàlìkí wá lọ bá khalifa láàrin kan òun kan, ó ní la taf'al ya khalifa. Òun gbẹ̀ ọ́, ya amiral mu'minin, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ má fòfin de tíra mú àta ẹnìkan. Àmọ́ mo fẹ́ àṣọ yín wípé ẹ fi gbogbo Muwatta àti ilẹ̀ tó ń kálukú ẹni ọba tó kù tó fẹ́ ṣe tíra tí ó pè díẹ̀ náà Muwatta, òun náà lọ ṣe tiẹ̀. Àmọ́ ẹ lọ́ mọ̀ pé ma kana lillahi fasayabqa. Muwatta téèyàn bá kọ́ nítorí tọ́lọ́ nìkan ní ọ̀sẹ̀ kù. Mélòó ló kù tá a mọ̀ mọ́ lónìí? Àmọ́ Muwatta mi mọ́ lónìí àfi Muwatta àlèmọ́ àsóhun nìkan ní tọ́lọ́hun. Ẹ dákun gbogbo ẹ̀yin àlùfáà, ẹ jẹ́ á lọ tán àníyàn wa sí o. Ẹ jẹ́ á pèpè sí tọ́lọ́hun ni, ẹ má jẹ́ á pèpè sọ́dọ̀ ara wa. Ìmáàmù tẹ ní lọ́yọ̀ọ́ yìí is a very good example for you. Ibi tí ẹnìkan ọmọ pé máàmù wà ní kábíyèsí ti lọ mú máàmù. Mo lẹ ìbòta ẹlòmíì ọ̀fẹ́ lè dámọ̀ ẹ̀dá máàmù yìí mà tẹ́lẹ̀. Àbí bẹ́ẹ̀ bá dọ́gbẹ́ sí fún mi lókun. Àbí tí máláìsàn òkè bá tó àṣírí fún yín lókun. Ẹ̀ dá máàmù yìí mà tẹ́lẹ̀. Àsìkò tí wàá dé tẹ́ dá máàmù mà lórí dáadáa. Àmọ́ ẹ jẹ́ á fi ti ìmáàmù yìí náà kẹ́kọ̀ọ́.
Ọlọ́run ní fìyàn hàn, Ọlọ́run ní gbéyàn ta, Ọlọ́run ní yànyàn nípò, Ọlọ́run ní fi ní ṣaṣáájú. Ìmáàmù yìí is a very good example for us. Bàbá wa ibi ogun, ẹ̀rọ máa bà mí bẹ́ẹ̀ bá dúró lẹ́gbẹ̀ẹ́ mi báyìí.
Àṣìdókà bá nẹ́nu.
Akramakumullah. Bẹ́ẹ̀ ni èmi wọn bá ti dúró ní hajj tó lọ lẹ́nu. Ọlọ́run sàpálẹ̀ yín jù báyìí lọ. Gbogbo ń tẹ́ ṣe àtẹ̀yítà wa má àtẹ̀yítà mọ̀, Ọlọ́run mọ̀ o. Ọlọ́run ó fi san yín lẹ́san dáadáa. Nínú àwọn tó dúró tó dúró tó dúró ní dúró dáadáa pẹ̀lú bàbá wa Chief Imam, òun ni bàbá wa tẹ́ rí lẹ́gbẹ̀ẹ́ mi. Wọ́n dúró lórí òdodo, Ọlọ́run ò ní padà lẹ́yìn sí náà. Ìfẹ́ dá bàbá jókòó púpọ̀, inú mi tó dùn ní fi ń sọ tí ń sọ yìí. Mo ní mo ti bá màámù sọ̀rọ̀ nù lé. Bàbá wa Aláàfin sì ti gbọ́ pa àṣẹ ẹ̀sìn fún ìmáàmù. Ọwọ́ àdọ́wọ́ ẹ̀yìn àìmọ̀ tó kù o. Ọdọ́wọ́ ẹ̀yìn àlùfáà tó kù o. Ẹjá àṣẹ náà kù o. Mo ní àìdúró ń bi tí Ọlọ́run fẹ́ tọ́pọ̀lọpọ̀ àfáà tá a ti gbà kí yòrò yòrò ayé kọ́ máa pè wá lọ bòmíì, òun lọ bayé jẹ́. Mọ́dákọ̀ Mọ́mù Málìkì lẹ́ẹ̀kan. Àlùfáà àgbà fún Mọ́mù Málìkì ni wọ́n ń pè ní Rabi'atu Ar-Ra'yi, Rabi'atu Ar-Ra'yi. Pẹ̀lú ògùn Ọlọ́run. Àlìmáàmù Rabi'a wọ́n ní wọ́n rí ní gbòòrò Madina kan yabki, ń sunkún. Àwọn èèyàn wá ní kí ló dé bàbá, omi ní lójú yìí? Kí ní ń pa ìmáàmù Rabi'u lẹ́kún níjọ́ náà? Qala Rabi' rahimahullah, ustuftiya fil Islam man la ilma lahu. Àlùfáà ní tó pa mí lẹ́kún ni pé àwọn èèyàn ẹ̀sìn lọ béèrè ẹ̀sìn lọ́dọ̀ ẹni tí ó mọ̀ á. Ọgbọ́n tó bá yé jẹ́ lónìí nínú ọ̀hún. Ẹ̀yin náà mọ àwọn tí ẹ bí tí wọ́n sọ fún yín pọ́lọ̀ ń wí báyìí, Ànábì wí báyìí, ẹ̀yin náà ní lọ́dọ̀ wọn. Ẹ́ àwọn tí ó kún lọ́dà tí ó pọn léwé fún yín. Ẹ́ Ọlọ́run mọ́sá sàmìnà wa o. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ìlú Ọ̀yọ́. Ah, bàbá wa Chief Imam Ògbómọ̀ṣọ́, mo rò pé ti dìde ní. Alhamdulillahi Rabbil Alamin. Àwọn máàmù tá a fẹ́ kẹ́ wò kọ́ sí wọn lọ. Ọlọ́run tó kọ́ iná máa sì bí bẹ́ẹ̀ tí wà ní, Ọlọ́run ní jẹ́ máa padà sí i. Àìní máa sì máa Ọlọ́run ní kọ̀ díẹ̀ sí i. Ọ wà lo ẹ̀yin méjèèjì àti gbogbo àwọn bàbá wa ìmáàmù, bàbá wa ìmáàmù Ìbàdàn, bàbá wa ìmáàmù Èkó, bàbá wa gbogbo ìmáàmù ìmáàmù. Kọ́dà bàbá wa Chief Imam lù. Ọlọ́run ó lo gbogbo yín ní ìtún wa sí ń bí abákù sí.
Jazakumullahu khairan.
Allahu Akbar.
Ọlọ́run ti fi ìwà wa ní ẹ̀sìn olóore. Ẹ dákun tó lọ́wọ́ àṣẹ ọwọ́ kan. So àrùn máa jẹ́ kí ọ̀rọ̀ pátá kó dùn mọ́. Báyìí, bàbá wa gbà.
Ẹ jẹ́ kí n fi àsìkò yìí kí n fi pe bàbá wa Sheikh Alhaji Jamia Yunus, Chief Imam.
Dr. Yunus Àyílá Adesina, the Chief Imam of Ògbómọ̀ṣọ́
Ní dèdè tí lé Ògbómọ̀ṣọ́.
Àwọn ni wọ́n wà bá wa sọ ọ̀rọ̀.
Lẹ́yìn tí ń gbẹ̀gbẹ̀.
Ẹ̀rọ àwọn èèyàn tí ń gbẹ̀gbẹ̀ ọ̀rọ̀ lẹ́nu.
Bàbá mi.
Àmọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ ọ̀hún yóò mú àwọn ọmọ mọ̀ wípé láti ṣe bá ti mọ bàbá wa ìmáàmù Ògbómọ̀ṣọ́, kò sí àṣàdànù nínú ọ̀rọ̀. Àwọn àfáà tó lé ń pé yá fáwọn àtàrí pàdánù. Bàbá wa ìmáàmù Ògbómọ̀ṣọ́, àwọn wà sára wa máa bá. Ṣé
Assalamu alaikum warahmatullahi
Ẹ dákun ẹ jọ̀ọ́.
Ní fọ́lì, ní ọmọ ìgbà sí. Ẹ jókòó, máa dàgbà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين.
عن خير وعن عدل.
يا جل عن قدر وعن عدد.
أشكو إليك ولا أشكو إلى أحد.
أشكو إليك ولا أشكو إلى أحد.
يا كاشف الضر والبلوى
يا كاشف الضر والبلوى وآنكم.
يا مالك الفضل والخيرات يا سندي.
يا مالك الفضل والخيرات يا سندي.
يا فارج الهم فارج ما بليت.
يا فارج الهم فارج ما بليت به.
ومن سواك بهذا الهم يا فردي.
ومن سواك بهذا الهم يا فردي.
Ọlọ́run dákun máa tán náà dánwò. Tí a dákun máa tán ti ìbànújẹ́. Láàfin látòkè délẹ̀. Ọ̀rẹ́ wa ìwọ lálágbára.
Ọlọ́run dákun máa tán náà dọ̀wọ́.
Fàtí àdákùn máa tán ti ìbànújẹ́.
Ọ̀yọ́ Aláàfin
Látòkè délẹ̀.
Wa ìwọ lálágbára.
Ejòkéjò
kò bá gbọ́gbọ́ lọ́wọ́.
Èjì dáadáa.
Ti gbọ́gbọ́ pé.
Ìdòwò kú owó wá tí ò bá padà.
Ilẹ̀kùn ó sọ nílé wa. Ọlọ́run dákun bàtàn máa dánwò. Àti àdákùn máa tán ti ìbànújẹ́.
Fọ́ọ̀yọ́ Aláàfin àtòkè délẹ̀.
Wa ìwọ̀ lálágbára.
Ìfẹ́kùsà lẹ́lẹ́gbà ìfẹ́gbà. Ìrẹ́kù ẹ̀
lẹ́lẹ́rọ̀ rẹ̀.
Yóò kú wà látòkè délẹ̀.
Ìjákújá ní kọ́nà òjáwọ̀.
Ọlọ́run dákun
bàtàn ládọ̀wọ̀. Àti àdákùn bàtàn ti ìbànújẹ́. Ọ̀yọ́ Aláàfin
àtòkè délẹ̀.
Wa ìwọ̀ lálágbára.
Bàbá wa Aláàfin Ọ̀yọ́.
Kábíyèsí o.
Bàbá wa ikú bàbá yèyé.
Kábíyèsí o.
Aláàfin Ọ̀wọ́adé.
Kábíyèsí o.
Ẹ̀tù kínní.
Kábíyèsí o.
Ẹ̀yẹ kábíyèsí Aláàfin.
Kábíyèsí o.
Ẹ̀rí ẹ̀yà ayé ayọ̀ bàbá. Ìwọ̀n àdàbà ọba. Aṣọ lè dé.
Ọ̀la ọba tó béèrè.
Ọba tí àwọn ọba wa ti lé. Èlé bàbá lé àmì lọ́wọ́. Èlò bàbá lé àmì lọ́wọ́. Àwọn àgbà ọ̀pọ̀ balẹ̀ ká máa tó wọ̀.
Ilé ilé ìyẹlé àná bàbá
Bàbá ìmáàmù, mo kí n tó kí bàbá ìmáàmù ní ọ̀rọ̀ àti márùn-ún tó kù sẹ́yìn mẹ́wàá lọ́kọ̀ mi ìwọ̀n tó ṣe márùn-ún. Bàbá wa ìmáàmù àná lọ́yọ̀ọ́, bàbá wa Fàbílàtù Sheikh Mọ̀sọ̀rọ̀n Abdulgani Adébáyọ̀ Àjókìdẹ̀rọ, ọlọ́run kọ́ mọ́jà ìbára pé wọ́n. Ní n bá sọ pé Ọ̀yọ́ ni àáfà Ògbómọ̀ṣọ́, ìtumọ̀ rẹ̀ lọ bẹ́ẹ̀ gbọ́ ìtumọ̀ máa ń sọ ẹlòmíràn ní àsọdùn ni. Bàbá wa ìmáàmù àná lọ́yọ̀ọ́, wọ́n kọ́ èmi ń kéwú direct ni. Ní mọ́tàsí ní Abíọ́lá òkè níwájú wọn tí wọ́n ṣẹ̀ sáàmù fún mi tó máa kẹ̀gbọ́n ní wọn páàsì. Èyí wá ṣèyí nìkan nínú àwọn àfáà tá a lọ wájú wọn nú ilé ńgbà bá kó lé kéwú bá kó tẹ́tíà. Pé eléyìí ò yé wa, ẹ̀tọ́ tún akọ́. Àbódà tí eléyìí àmọ́ bá ṣe tú ẹ bá wa tú nínú ẹnu bá lọ bá nú ilé ní bàbá wa ìmáàmù Ọ̀yọ́ tàlẹ́wà. Kọ́ńdà nígbà tí mo di ìmáàmù lóde mọ̀ sọ, èmi àtọ́ máa wá nú lẹ́nu yàrá wọn lẹ́nu wọn nìkan á wà tilẹ̀kùn wọ́n rí wọ́n tó máa kọ́ mi ní tíà. Bàbá wa ìmáàmù Ọ̀yọ́ tàná, ọlọ́run mọ́jà ìbá wa kẹ́ wọn. Allahumma ighfir lahu warhamhu wa'afihi wa'fu anhu wa wasi' madkhalahu wa akrim nuzulahu. Allahumma naqqihi min adh-dhunub kama yunqqa ath-thawb al-abyad min ad-danas wa ba'id bayna khatayahu kama ba'adta bayna al-mashriq wal-maghrib. La hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
Òkè wọn, bàbá wa imam, mo kàn fẹ́ sọ̀rọ̀ ṣẹ́jú 3 tó kù gẹ́gẹ́ bí ẹni tí ó ní experience díẹ̀ jù mí lọ láàyè mi. Wọ́n jù mí lọ lọ́dún orí. Ẹ̀ẹ́dẹ́gbẹ́ bẹ́ẹ̀ mi. Ṣùgbọ́n èmi èéṣe lé wọn láàyè. Ẹ máa gbọ́, ẹ wá gbọ́ kiri kan. Èmi jẹ ìmáàmù ní 11/11/2021. Ìjọ tí gbọ́dọ̀ ní pọ́dún 4 gẹ́gẹ́ ni wọ́n àpọ́ǹtì àwọn ní 11/11/2025. Orí bẹ́ẹ̀ sí ní ìmáàmù Ọ̀yọ́ lè máàmù Ògbómọ̀ṣọ́. Ọlọ́run ò ní yẹ́ bàjẹ́. Mo wá lẹ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí experience náà fún bàbá wa ìmáàmù Ọ̀yọ́. Bàbá ìmáàmù Ọ̀yọ́, ẹgbọ́n tí mo bá wí dáadáa. Wà máa ń takùn ní aliyawo himmata nafsihi.
ومن تكن الله همة نفسه.
Fàkúlù lẹ́bí yẹlẹ́kọ̀ọ́ fi àmọ́ àgbàgbọ́.
فكل الذي يلقاه فيها محبب.
Àsírù aláǹdáhàjì yàrá náà gẹ̀rẹ́hù.
أسير على نادي يرى الناس غيره.
لكل امرئ فيما يحاول مذهبه.
لكل امرئ فيما يحاول مذهبه.
Bàbá Imam,
وما تكن الأيام همة نفسه.
Ọmọ kan tó wà lórí ẹ̀mí yìí tí mo mọ̀ dáadáa gẹ́gẹ́ bí alásùnmọ́ta àjọ jẹ́. Òun ni pé kí Ìsìláàmù kó gba Ọ̀yọ́ kan, kí kẹ́sìn wa kó látúnṣe, kẹ́sìn wa kó gba kọ́lọ́mù ìsábà bí ẹ̀ mọ̀ pé n tí bẹ́ẹ̀ náà ní yín nù gẹ́gẹ́ bí àjọsọ wa.
ومن تكن الأيام همة نفسه.
Bàbá wa ṣe lẹ́bi yẹ̀wò
يلقاه فيها محبب.
Ọ̀rẹ́ náà gbogbo tí ò ní tẹ yín lọ́rùn lẹ́ẹ̀ma bá pàdé ẹ̀ máa bára
فكل الذي يلقاه فيها محبب.
Gbogbo tí ò ní tẹ yín lọ́rùn láyé ní ọmọ ìṣẹ̀lẹ̀ sí yín láyé náà o. Ẹ máa faradà lẹ̀ sí òbí ga o, bẹ́ẹ̀ bá faradà mẹ́sì ò ní ga àkọ́kọ́ lọ àṣírò àlànà.
أسير على نهج يرى الناس غيره.
Ní gbogbo àwọn tá a jọ wà ní fáágùn tá a wà ní àtẹ̀yìn náà bẹ́ẹ̀ jọ
Ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tí kálukú ń wò wá àwọn ibì kan náà o.
أسير على نهج يرى الناس غيره.
Ìdí tí ìmọ̀ yọ̀ á àwọn
لكل مريم يعاون مبابه.
Bí Ẹni ní kẹ́yìn kàn mọ́ bí ká ń lọ. Ẹ dojúkọ bẹ̀ ká ẹ wo bẹ̀ nìkan. Ẹ má wọ̀ tún, ẹ má wọ̀ sí. Tẹ́rí ká ẹ bá ti ń wo bẹ̀ nìkan náà wọ́n bá kún yín. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti lọ wo bòmí ọlọ́run ó kú lẹ́yìn o.
لكل مريم بما يعاون مبابه.
Ọlọ́run ò ní kú lẹ́yìn yín o. Ẹ lọ kẹ́ ẹ fèsì ẹ̀. Ọba tí máa kún yẹn ò ní fi yín lẹ̀. Bọ́lá bá wá rí bẹ́ẹ̀, ká ṣàdúrà fún ọ̀gá máa lọ. Sọ pé kò ní í jẹ́ kó lọ́la.
Àbí Ọlọ́run.
Bàbá wa ìmáàmù Ọ̀yọ́ kò ní jẹ́ kó lọ́la.
Àmín.
Ohun tó jẹ́ ìdùnnú ní onídẹ̀kùn lọ́la.
Àmín Ọlọ́run kò ní lẹ́kún lọ́la. Àmín.
Onídẹ̀kùn lọ́la.
Àmín.
Gbogbo ohun tó jẹ́ ìdùnnú ní.
Kò ní lẹ́kún.
Kéré tó bá ní eku. Oníbẹ̀bí mọ́lẹ̀ kó sẹ́gbẹ̀ẹ́. Omi ayé kò ní gbé
Kò ní lẹ́kún.
Orí
Kò ní lẹ́kún.
Ìwà táwọn fi kú bàbá yèyé. Ikú ni oníṣẹ́ èyí tàbí ọ̀gá. Bàbá aláàbí lé ìpínlẹ̀ ikú bẹ̀rẹ̀ sílẹ̀ kan sí èyí tàbí ọ̀gá. Wọ́n ní ká.